Ti drag bàbá Tinubu yé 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 yé. Ah, lórí íńtánẹ́ẹ̀tì wọ́n kàn ń drag bàbá ni. Para para para, wọ́n ń fa bàbá bíi tiger generator. Generator I pass my neighbor. Àga yìí tí plug ẹ̀ bá ti bàjẹ́, tí ò ṣiṣẹ́ dáadáa mọ́, ẹ bẹ́ẹ̀ máa fà ìfara ìfara ìfara. Lórí Instagram wọ́n drag bàbá táyà, lórí Facebook, lórí Twitter, wàhálà, wọ́n drag bàbá wọ Google. Lórí Google gan wọ́n tún drag bàbá. Wọ́n ti fẹ́ drag bàbá Tinubu pa o. Ẹ̀yin tẹ́jẹ́ yàn bàbá, ó yá, ẹ wá gba bàbá kalẹ̀. Ẹ ní gba bàbá kalẹ̀. Èyí ṣà ń ṣe tiyín ló ń tiyín ni. Ẹ ti campaign fún bàbá, ti wọlé. On your mandate we shall stand. Bọ́lá bọ́lá, on your mandate, bọ́lá bọ́lá, on your mandate, on your mandate. Ẹ ti kọrin fún wa. Àwọn ayé ti di bàbá láti fún bàbá láyè, bàbá ti wọlé. Now ẹ ti da Nàìjíríà sí ọlọ́pọ́n, ẹ ti já wọn sí kólóbó. Now wọ́n ń drag bàbá Tinubu nísìn. Ẹ wá gba bàbá kalẹ̀, ẹ lè gba bàbá kalẹ̀. Well, show me, you will say hypocrite ni, hypocrite ni, sako. Ẹ pè mí lọ sí school, ẹ bá pè mí psychopath. Ẹni òyìnbó tó wá máa kọ tó torí Ọlọ́run tó bá fẹ́ bú mi, I have been warning all people, everybody tó bá máa ń bú mi lórí page mi, ẹ máa fi àwọn òyìnbó kéékèèké bú mi. Ẹ máa kọ òyìnbó ńláńláńláńláńlá, òyìnbó tí mi ò understand. Ẹ máa ṣàánú mi, òyìnbó kéékèèké kẹ́ máa fi bú mi. Mi ò gbé òyìnbó pressure tiwa. Wọ́n drag bàbá Tinubu wọ synagogue, wọ́n ní lórí tax. Àwa máa sọ̀rọ̀. Wọ́n tó lólóṣèlú ni mo ṣiṣẹ́ fún. Ìyá ẹ̀ tó lóṣèlú sọ pé mi gbọ́dọ̀ wá sí Nàìjíríà. Ó ti kọ ìwọ fún ara ẹ, you are confused. Lórí tax, tax everywhere ni wọ́n ti ń san tax. Bẹ̀tẹ̀ pé I trust àwọn Nigerian government, àwọn ìjọba yà, I trust wọn ni. Tax kí náà fẹ́ gbà lọ́wọ́ wa, òun ló ṣe ń ní wa lára ipe tax kí lẹ fẹ́ gbà tẹ́ẹ̀tún ní ṣe ní olè gbé olè gbà. Àwọn foreign countries wọ́n ń gba tax, wọn bí wàá dá gbọ́dọ̀ san tax, ṣùgbọ́n tax tí à ń san arí tí wọ́n fi ń ṣe. Bàbá Tinubu, ẹ̀ ń béèrè tax lọ́wọ́ ìyá onípọ̀nmọ́, ìyá ẹlẹ́ja, ìyá elépo, ìyá aláta, ó normal kan san. Ṣùgbọ́n ṣé tax yẹn ṣáà ọ̀pẹ máa fi ṣe tí Nàìjíríà fẹ́? Before you collected the tax from Nigerians, Jímọ̀ tó máa da Àlàmísì láti máa mọ̀. Ẹ kọ́kọ́ bá wa ṣe kí iná wà ní Nàìjíríà nù, kí àwọn investors lọ́tún lọ́sì kí wọ́n wọlé. Èló ni tax aláta? Èló ni tax elépo? A níbi tẹ́ ẹ kù sáwọn máa sọ fún yín. Ẹ ti ní àbá wálé aláìmọ̀ ti tẹ pa síbi bíi, ṣùgbọ́n ẹnu mi báyìí a máa dé Nàìjíríà. Ẹ máa ẹ dẹ̀ mú un lò torí mò ń rí lára yín. During election, many things tí mo sọ ló come to pass, dẹ́ẹ̀dẹ̀ ṣe tó dẹ̀ make yín succeed. Àtúmọ̀ kọ́ yín lélẹ̀. Àwa kọ́ là ń kọ́ yín. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó mọ̀ pé ìyà ń jẹ ọmọ Yorùbá wọ́n ní ká máa sọ. Máa wí, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Ìránṣẹ́ làwọn aláṣà kò máa sọ fún yín. Bàbá Tinubu, tax elépo, tax aláta, tax onípọ̀nmọ́, ó normal. But what if àwọn Leventis Motors, àwọn Leventis stores, àwọn Adébọ̀wálé stores, àwọn Bonsi stores, àwọn bàtà bàtà, àwọn Michelin tires, Dunlop tires, àwọn big big companies, cement companies tí wọ́n wà ní Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn Sifa Motors, àwọn Peugeot tí wọ́n wà ní Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, what if tẹ́ ẹ bá kọ́kọ́ ṣe advance ni o, advice ni, tẹ́ ẹ try, tẹ́ ẹ mú owó, tẹ́ ẹ generate electricity, tẹ́ ẹ jẹ́ kí iná wà, kí iná stable Nàìjíríà, àwọn tax táwa ń san bíbí, à ń gbádùn náà, à ń sanwó náà. Vulcanizer Nàìjíríà ó máa lọ fowó ra epo ni. What if tẹ́ bá invest torí iná, tí vulcanizer yẹn torí iná fi ṣiṣẹ́, tí ò lọ ra epo, tó bá wá bíra kó lóun ò ní san tax? Welder, tailor, printers, even hospitals tí wọ́n rí iná lò, tó bá wá tó bẹ́ẹ̀ kán láwọn ò ní san tax, owó yẹn tó wá kéré nínú owó àwọn investors tí wọ́n máa, owó yẹn tó máa wá kéré nínú owó àwọn investors tó máa wọlé wá, nínú àwọn investors tó máa wọlé wá, owó yẹn máa kéré nínú owó yẹn.
Owó yẹn wá kéré nínú owó àwọn investors tó máa wọlé wá. Á wọlé, wọ́n á dá iléeṣẹ́ kalẹ̀. Ẹ mọ̀ pé owó vulcanizer, owó tailor, owó doctors, owó kékeré ló máa jẹ́ nígbà táwọn big big companies tí wọ́n bá wọlé wá, tó wọ́n á invest sí Nàìjíríà, especially sí ilẹ̀ Yorùbá, torí àwa nílẹ̀ wa dáa jù, àwa là ń gbádùn jù. Òòrùn ilẹ̀ Yorùbá ò pọ̀ jù, òjò wa ò pọ̀ jù, atẹ́gùn wa ò pọ̀ jù, òjò wa ń rọ̀ normal. Amọ̀lú tó yẹ pé tójò bá fẹ́ rọ̀ ní àárọ̀, láti ìjẹta láti máa fẹ́ atẹ́gùn ní Nàìjíríà yẹn ló wà, ló sọ most wọn di alárùn lára. Kò síbẹ̀ yẹn nílẹ̀ Yorùbá. What if tẹ bá provide security, tẹ eradicate insecurity, gbogbo etí mẹ́ta Matawalle ń sọ yẹn tó yẹ pé irọ́ ni, tẹ́ ẹ̀ gbà sí lẹ́nu, tẹ́ eradicate kó tó ń jẹ́ insecurity Nàìjíríà, àwọn èèyàn á wọlé, investors á wọlé, àwọn ọmọ Nigerians tí wọ́n ti di multimillionaire in dollars, wọ́n wà ní àwọn ìlú yìí. Mi sọ tèmi tí mo dé lánàá, aláṣọ $1 o, mi sọ tèmi. We have àwọn millionaires tí wọ́n ti ní owó. Ẹ wá sọ, ẹ sọ gbogbo àwọn ọmọ Nàìjíríà di owó Èkó, Èkó ló ń gbé. They work here, they spend their money here, the taxes, they spend it here, because àwọn politicians wa náà, ṣebí wọ́n máa lọ sí Dubai, wọ́n á jí owó Nàìjíríà, wọ́n á lọ ná ní Dubai. No, kò yé mi. Wọ́n máa jí owó ní Nàìjíríà, Dubai náà ti máa ná owó yẹn, wọ́n wá san tax. Wọ́n ń dá company sí Dubai, wọ́n san tax lórí ẹ̀. And wọ́n tó bá yá sí, wọ́n tó bá fún wèrè lọ́kọ́ kóroko, ọ̀dọ̀ rẹ̀ ló máa ró sí. They will say, We will have invested in Nigeria," ṣùgbọ́n kò síná, kò sí security. Lè pé lórí burúkú ló ní wọ́n. Owó wa náà ni wọ́n jí o. They will say tẹ́yìn kò síná, tẹ́yìn kò sí security ni. Bàbá Tinubu, what of tẹ́ bá provide yẹn? What of tẹ́ bá fún àwọn ọlọ́pàá, àwọn sójà, àwọn military Nàìjíríà, tẹ́ bá fún wọn ní discipline, tẹ́ jẹ́ kó mọ boundary wọn láàrin citizen àtàwọn military, nǹkan báyìí lẹ lè ṣe, nǹkan báyìí lẹ lè ṣe, tí discipline bá wà, if you do this, you are going to jail. What of tẹ́ bá ṣe bẹ́ẹ̀ láàrin àwọn agbófinró wa? What of tẹ́ bá fi àyè lẹ̀ fún aráàlú láti fi ẹ̀hónú hàn tí ò ní di pé ẹ̀ńdà tọ́ọ̀gì sí wọn lára láàrin? What of pé nǹkan kan ṣẹlẹ̀ nílùú, ẹ pe aráàlú, ẹ bá wọn sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, wọn ò lè so yín mú lórí tẹlifíṣàn? What of tẹ́ bá ní àwọn ọ̀dọ́, ẹ create iṣẹ́ fún wọn? Ọwọ́ tó dilẹ̀, àṣetánì máa ń bẹ̀ níṣẹ́. Ọ̀dọ́ tó bá ríṣẹ́ ṣe kò ní ṣe yahoo. Tó bá tiẹ̀ máa ṣe, péréje ló máa jẹ́. Òun lamẹ́ríkà, tó bá jalè níbi bíi tó bá mú ẹ lẹ̀wọ̀n, wọ́n á fi tírélà wọn ẹ̀wọ̀n fún ẹ ní. You know why? Because they will be like, "Kí ló tún fẹ́?" Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ lè bí Nigerians pé kí ló tún fẹ́, because ẹ ṣe nǹkan kan. Now you are talking about tax. Tax ó normal, ó yẹ kéèyàn san tax. Yes, ó yẹ kéèyàn san tax, but tax yẹn, kí ni èrè tí aráàlú fẹ́ rí lára ẹ̀? Bàbá, before that tax, ẹ wá àwọn hospital mélòó kan kàtìkù lára hospital yìí o, hospital ìjọba ni àbí Nàìjíríà pọ̀ débi pé kẹ́ má lè kọ́ hospital kéékèèké fún wa pé ó yá, clinic rẹ o, wọ́n tó bá ti 60 o, ọ̀fẹ́ ni. Ọmọ tó bá bí lẹ́nì díye ọdún báyìí, ọ̀fẹ́ ni. Kẹ́ ẹ kó oògùn síbẹ̀, abẹ́rẹ́ wà ń bẹ̀, àwọn dókítà tí wọ́n mọṣẹ́, nọ́ọ̀sì tó mọṣẹ́, wọ́n wà ń bẹ̀. Kẹ́ wá ṣe ní tá a bá ta, a máa ń tọ́ ni, tá a bá tọ̀, ó máa ń dẹrọ ọ̀ǹdín. Kẹ́ wá monitor ẹ̀, àwọn invigilators, àwọn investigators kọ́ máa bí àwọn hospital ìjọba wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A ti lọ sí Mercy Hospital o. Ìjọ kan tí mo wá lé, wọ́n ní kò sí bed, kò sí kínní. Mo lọ sí Tẹ̀lẹ́yẹ náà ní Mercy Hospital. Mo wálé, mo lọ sí hospital ní General Hospital lẹ́kọ̀ọ́. Bench tí àwọn ìyá onírẹsì búkà, bench tó máa ń lò, bench tó máa. Bàbá Tinubu, I am not lying. Ẹ rán èèyàn lọ kí wọ́n lọ wò ó. Mo dé hospital ní General Hospital, ẹnu yà mí.
Mo lọ wòran ni ìṣèlú yìí dà, ṣé ẹ̀ ń ṣe dáadáa ṣá? Gbà tí mo wálé, mo tọ̀, mo lọ sí hospital oríṣiríṣi. Bàbá, what of general hospital yẹn? Tẹ́ ẹ bá ní kán lọ síbẹ̀, àbí kẹ́yìn fúnra yín gbéra lọ síbẹ̀, tàbí ẹni tẹ́ ẹ trust, Ṣèyí Tinubu, ọmọ yín ni. Bàbá, ẹ ẹ lè dá ṣiṣẹ́ yìí. Tẹ́ ẹ bá trust Ṣèyí Tinubu pé ọmọ yín lélẹ̀, àwọn hospital mẹ́rin márùn kan, kó lọ síbẹ̀. Lọ́kọ́ ni kó jẹ́ minister of kìíní kan, kó lọ wò wọ́n, kó disguise. Kí Ṣèyí Tinubu lọ síbẹ̀, kí ìyá Fọláṣadé Tinubu, kí wọ́n disguise, ìyá Rẹ̀mí Tinubu, kí wọ́n disguise. Bá Tinubu bàtà wà ní kékeré, àmọ́ bí àwọn àbàbà Awólọ́wọ̀, àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, àwọn yìí máa ń disguise wọ hospitals. Kí wọ́n disguise wọ hospitals. Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Kí ló dé mi bí? Yéè, mo fẹ́ gba abẹ́rẹ́, mo fẹ́ gbóògùn. Kán wo dókítà tí ò bá ṣe dáadáa, wọ́n sack ẹ̀ dànù. Nọ́ọ̀sì tó bá sí ní duty lásìkò tó yẹ kó wà ní duty, kán ṣá ní sacking. Ibi tó yẹ kó oògùn wà tí gọ́ọ̀mẹ̀ntì recommend pé oògùn ní, tó pé gọ́ọ̀mẹ̀ntì ló kó oògùn síbẹ̀, ẹ ní láti sọ fún anybody, ẹ ní láti fọn sìnrìn pé ẹ ń bọ̀. Ẹ yan àwọn èèyàn, àwọn ọba Ṣàgbẹ̀jà bíi àmì Fáṣọlá and àwọn tó kù, èmi ò mọ orúkọ wọn because I'm not a politician. What of tẹ bá pè wọ́n, tẹ ẹ sì tí wọ́n down, táwọn kan bá mọṣẹ́ wọn níṣẹ́? Councillor àdúgbò tó kàn rìn kiri, tó ń dóyàwó níyàwó ládùúgbò kiri, chairman àdúgbò tó ń rìn kiri, ẹ fún wọn níṣẹ́. Àwọn hospital tó wà ládùúgbò ẹ̀ tó jẹ́ hospital aládàáni, mo fẹ́ rí picture ẹ̀, mo fẹ́ rí fídíò ẹ̀. Ẹ jẹ́ kán wọ ọbẹ̀ lọ. Táwa ní school, primary school ẹ̀, invigilator ń bọ̀, invigilator ń bọ̀, a máa sáré ni, a máa fọ ojú. Invigilator ń bọ̀. Ọmọ tó bá mú téyìn ẹ̀ bá dọ̀tí, wọ́n máa bá fọ eyín ẹ̀ ní school ìjọ náà. Ojú àtì hospital tó ń dé tí doctor ò sí ń bẹ̀, tí wọ́n pè lórí fóònù tó ní ẹ̀ kíní kan kíní kan tó late débẹ̀, ojú àti doctor yẹn tó bá sack ẹ̀. Àwọn public school sà, Bàbá Tinubu, yes, ẹ fẹ́ gba tax o, àní ẹ má gba tax o, ó dà kéèyàn sọ tax bẹ́ẹ̀. Public school tẹ́ tún ṣe dà sà. What if tẹ́ bá kọ́ invest sí àwọn schools, àwọn public school, King Ado lẹ́kọ̀ọ́, Jubril Martins, Denton Grammar School, Àgọ́jà Methodist School, Ẹlẹ́jà Methodist School, Ìlógbò Methodist School, àwọn Methodist school oríṣiríṣi, St John Anglican School, St Patrick Anglican School, kinní kan láyé àwọn missionary tí wọ́n ti ṣe. Ǹjẹ́ a rí ìjọba kan kó tẹ́wọ́ sí dèní? Ẹ tẹ́wọ́ sí, ẹ lè tẹ́wọ́ sí, nítorí pé ó dùn mọ́ mi gangan lẹ fi ń ṣe, ó ń dùn mọ́ yín bí ọmọ tálíkà ṣe ń dààmú. Ṣùgbọ́n yóò bá wù yín lórúkọ mi, bàbá, I am here. Ẹ tó máa dá aṣọ fún ni tó ń ẹ̀ lẹ́ máa kọ́kọ́ wò. Wọ́n tó bá kọ́kọ́ gbé Nigerians travailler, tẹ́ kọ́ fi àwọn kankan wọ́n ní wá gbàkàrà, wá gba dùndú ní ọmọ kékeré fi ń mojú ẹni. What if tẹ́ bá kọ́kọ́ ṣe àwọn nǹkan kan pẹ̀lú àwọn nǹkan kan nínú àwọn nǹkan kan, and you will see Nigerians will be happy to pay the tax voluntarily. Inú wọn á dùn, wọn á san tax yẹn. Bá Tinubu, ẹ má bínú sá o, ẹ ti ṣe subsidy lórí epo, owó epo ti lọ sókè. What if tẹ́ bá fowó kówó òṣìṣẹ́? A rí i pé ẹ ní owó àwọn governors, owó àwọn politicians, àwọn senators, àwọn gbogbo àtẹ̀yìn fún ara yín, ẹ fowó kún 140%, 140% lẹ fi kún salary àwọn. Bàbá Tinubu,